TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní gbogbo tí ń láǹfààní láti máa wò mí kedere láàárọ̀ tòní. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èmi Sọ́ní Sodiq Abiodun náà lóòtú ètò tòní fún tàárọ̀ yìí. Ẹ kún mọ̀ wípé lábala lábala òun náà lè tó tiwa, àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀ wọnú abala àkọ́kọ́, à ń rọ̀ yín bẹ́ẹ̀ à ń bẹ̀ yín láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Tòun ti Instagram wa, ìyẹn gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ já ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Kókó àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ wà láàárọ̀ yìí, òun ló máa pé ṣẹ́rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti kó owó tó tó bílíọ̀nù lọ́nà 13 níye sọ́tọ̀ wípé àwọn gan ni àwọn yóò fi sanwó àwọn tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ìyẹn náà ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ láàárọ̀ tòní ni. Èmi tó tún wà lóde ló mọ̀ pé àjọ kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ́rí ní ìlú 11 péré, èèyàn bíi 50 ló mà ti gbẹ́mìí mì látàrí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù lẹ́yìn tó wà níbẹ̀ o. Bẹ́ẹ̀ èmi tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló ń pe ṣẹ́rí àwọn tó ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi mà ti bọ́ta báyìí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé bí àwọn ẹ̀ṣọ́ ààbò lẹ́yìn tí a mọ̀ sí Ebubeagu bí ti ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa bẹ́ẹ̀ tó ń fìyà jẹ àwọn èèyàn ló jẹ́ kí ní ọ̀hún ó ti sú àwọn. Yẹn náà ń bọ̀ láàárọ̀ tòní ni. Bákan náà ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí, òun gan ló ń pe ṣẹ́rí èèyàn 7 ló padà gbẹ́mìí mì lẹ́yìn tí àwọn agbébọn ṣe ìkọlù sí ọkọ̀ akọ́wọ́rìn ẹni tí a mọ̀ sí Apostle Sulaimon ní ìpínlẹ̀ Èdó. Ìyẹn náà ń bọ̀ láàárọ̀ tòní ní bákan náà. Bẹ́ẹ̀ sì rèé, ìmíì tó tún wà lóde ló ń ṣàfihàn wípé àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí wọ́n tún ṣe ìkọlù míì o, wọ́n ní sí mọ́ṣáláṣí kan lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ kan ni. Bẹ́ẹ̀ wọ́n pé níṣe ni wọ́n pa ọmọ kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹ wo ìyẹn náà ń bọ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn náà, tábà lọ tàbá bọ̀ ẹ gbọ́ làbá ìròyìn láàárọ̀ tòní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà, a ti wà lábala ibi tí a ti ń múròyìn kà fún yín gan lónìsàn. Èmi Sọ́ní Sodiq Abiodun mo ti wà lórí ètò láàárọ̀ tòní.
Ó dá ẹjẹ́ bẹ̀rẹ̀ ká máa mú kinní ọ̀hún lẹ́yọ̀kan òṣọ́ka o. Ẹ mọ̀ wípé ìròyìn àkọ́kọ́ lè jẹ́ pé ó kọ́kọ́ wà lóde láàárọ̀ tòní ta kọ́kọ́ sọ fún yín, òun ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ya owó tó tó bílíọ̀nù 13 sọ́tọ̀ wípé òun gan làwọn yóò bẹ̀rẹ̀ sí ní san báyìí fáwọn tí ó jẹ́ adarí adarí tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àgbọ́ wípé ìjọba àpapọ̀ torílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ wípé wọ́n mà ti yọ owó kan tí a mọ̀ sí bílíọ̀nù 13 lọ sókè díẹ̀ sí níye sọ́tọ̀ o, wípé òun gan làwọn yóò fi bẹ̀rẹ̀ sí ní máa san owó ìfẹ̀yìntì fún àwọn tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn tó jẹ́ adarí ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, bẹ́ẹ̀ ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pẹ̀lú àwọn gómìnà gómìnà, akọ̀wé àtàwọn míì nílẹ̀ yìí o. Àgbọ́ nínú ọ̀lẹ́ tí wọ́n fi léde wípé kódà ẹni tí a mọ̀ sí ààrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, lórúkọ rẹ̀ gan ń bẹ níbẹ̀ o. Ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà bákan náà, ìyẹn Goodluck Jonathan, orúkọ tòun náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ sì tún rèé, ẹni tí a tún mọ̀ sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Àtíkù Abubakar náà ń bẹ́ẹ̀ o, àti Nnamdi Sambo lẹ́yìn tó wọn náà tún jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà o. Bẹ́ẹ̀ àtúgbọ́ wípé àwọn míì bíi Yakubu Gowon, Abdulsalam Abubakar àti àwọn tí a tún mọ̀ sí Ibrahim Babangida, bẹ́ẹ̀ ló kàn wà ń bẹ̀ o. Ìròyìn náà ló wá ń ṣàlàyé báyìí wípé wọn ò tí ì mọ̀ bóyá wọ́n fi orúkọ ààrẹ Muhammadu Buhari pẹ̀lú Yẹmí Ọ̀ṣínbàjò sí orúkọ àwọn tó yẹ pé wọn yóò jàǹfààní owó náà lọ́dún tó ń bọ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀kú mọ̀ wípé ààrẹ Muhammadu Buhari òun gan ni yóò gbàgbọ́ra lẹ̀ tó máa fi di ọdún tó ń bọ̀ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa bẹnu àtẹ́lu ìgbésẹ̀ náà. Àgbọ́ pípọ̀ ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Victor Giwa, lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí Advocate for People's Rights and Justice, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe gbé ìgbésẹ̀ náà ló ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ wọn ò dunnú, bẹ́ẹ̀ sì rèé inú wọn ò dùn sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè nílẹ̀ yìí o. Ó pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ló ń larí mọ́pọ́n, bẹ́ẹ̀ kò sówó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, síbẹ̀síbẹ̀ àwọn tó jẹ́ adarí tẹ́lẹ̀ rí tí wọ́n ti lówó, bẹ́ẹ̀ tí wọ́n ti bù sápò dáadáa, tó jẹ́ pé wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ sí máa kówó fún wọn báyìí. Wọ́n pé ó yẹ kí àwọn tó yẹ pé wọ́n wà lókè lókè náà tẹ́lẹ̀ ló yẹ kí ẹ pé wọ́n yẹ kó yáfi owó náà o, látàrí àkókò torílẹ̀-èdè wa Nàìjíríà wà, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn gbèsè léyìí torílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń pe ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ya bílíọ̀nù 13 sọ́tọ̀ fún àwọn ààrẹ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti máa fi ṣaranigin. Ó da ẹja ṣe bẹ́ẹ̀ mú ìmíì léyìí tó wà lóde o. Àgbọ́bà ìwí pé àjọ kan tí a mọ̀ sí ATSEMA ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí o wípé ṣẹ́rí àwọn èèyàn lẹ́yìn tó bí 50 níye lọ́mà ti gbẹ́mìí o nínú àwọn ìlú kéréje kéréje léyìí tó tó bí 11 ní ìpínlẹ̀ Adamawa o. Wọ́n pé kódà èèyàn tó tó bíi 71 níye làwọn náà mà ti ṣèṣe báyìí o, látàrí omi èyí tó ń yalé bẹ́ẹ̀ tó ń ya ṣọ́ọ̀bù o. Ìròyìn ṣàlàyé pé ọ̀gá àgbà àjọ náà, ìyẹn Malam Sulaiman Mohammed, ló padà fọ̀rọ̀ náà léde, bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ wípé ẹ wò ó, omi ilé táwọn kan ṣí sílẹ̀ bẹ́ẹ̀ tómi ọ̀hún wá padà wọ ìlú náà ló jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fún àwọn o. Ó pé ṣẹ́rí omi náà ló jẹ́ pé wọ́n ṣílẹ̀ láǹbi tí a mọ̀ sí Lagdo Dam lẹ́yìn tí ó wà lórílẹ̀‐èdè Cameroon o, tí kìíní ọ̀hún wá ń ṣe bẹ́ẹ̀ tó ń wọ orílẹ̀‐èdè wa Nàìjíríà wá. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ gan ni ìyà kìíní ọ̀hún mà ti ń jẹ, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n ń fi ojú rí wàhálà pẹ̀lú màbo lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé bẹ́ẹ̀ ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oko léyìí tó pọ̀ púpọ̀ níye pẹ̀lú àwọn ohun tó ní ṣe pẹ̀lú èrè oko mà ní omi náà ti bàjẹ́ púpọ̀ púpọ̀, léyìí tó jẹ́ pé ó ṣeé ṣe kó wá mú ebi wọ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí wípé ṣẹ́rí àwọn agbègbè léyìí tí a mọ̀ sí Numan, Chelang, Yola South, Yola North, Demsa, Mayo-Belwa àti Michika tó jẹ́ pé àwọn náà tó jẹ́ pé ìyà mà ti ń jẹ wọ́n báyìí látàrí omi náà léyìí tó ń bá wọn ṣọṣẹ́. Wọ́n gbé ṣẹ́rí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, wọ́n ti wá ń gbìyànjú bẹ́ẹ̀ láti kó oúnjẹ, aṣọ, oògùn Pẹ̀lú kíní ọ̀hún tẹ́ pé ó ń lé ẹ̀fọn kúrò àtàwọn nǹkan míì lọ fún àwọn tẹ́ pé ìyà ń jẹ náà, bẹ́ẹ̀ tí omi náà ti lé kúrò nílé. Ẹ wò ó, àjọ kan tí a mọ̀ sí ADSEMA tí ń jẹ́ kó di mímọ̀ o wípé ó kéré jù èèyàn bíi 50 ló ti padà gbẹ́mìí mì látàrí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú èmi léyìí tó wà lóde láàárọ̀ yìí. Òun ló mọ̀ pé ṣẹ́rí ẹgbẹ́ kan lọ́mà ti bọ́ta báyìí o ní ìpínlẹ̀ Ebonyi wípé ṣẹ́rí bí àwọn tí a mọ̀ sí Ebube Agu léyìí tí ó jẹ́ ikọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ Ebonyi tí ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa, bẹ́ẹ̀ tó ń fìyà jẹ àwọn èèyàn ní àwọn ò fẹ́ mọ́ ní ìpínlẹ̀ náà o. Àgbọ́ wípé ẹ̀gbọ́n náà lẹ́yìn tí a mọ̀ sí Save Ebonyi Group lọ́mà bọ́ta báyìí, bẹ́ẹ̀ tó bọ́ta yanturu ní àná wípé ṣẹ́rí ẹ̀wọ̀n tí ó jẹ́ Ebube Agu náà làwọn fẹ́ kí ìjọba ìpínlẹ̀ náà tètè wá tètè ya fi ọwọ́ ọgì kó fi tún wọn ká lẹ́sẹ̀kẹsẹ̀ o. Wọ́n pé tẹ̀ bá gbàgbé, wọ́n ní kinní ọ̀hún nǹkan kan ṣẹlẹ̀ tí àwọn tó yẹ pé ó ní ṣe pẹ̀lú Ebube Agu náà tí wọ́n lọ ṣe ìkọlù sí ọmọye sí ipò gómìnà ní ẹgbẹ́ òṣèlú APGA ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ wípé ìyà mà ti jẹ báyìí lọ́wọ́ àwọn Ebube Agu náà o. Wọ́n pé kí a pé àwọn tí ó jẹ́ ẹgbẹ́ náà lọ́mà bọ́tà lóní yanturu ní àná, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn o ní ìlú Abakaliki ní àná wípé ṣẹ́rí ìṣèjọba David Umahi tó jẹ́ pé ó ń fìyà jẹ àwọn èèyàn púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ kò fẹ́ kẹ́nikẹ́ni sọ̀rọ̀ ní ìpínlẹ̀ náà o. Wípé ẹnikẹ́ni lẹ́yìn tí ó bá jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò lẹ́yìn pé gómìnà náà ó ń lo àwọn Ebube Agu náà láti máa fìyà jẹ wọ́n. Wọ́n ní pé àwọn ará ìlú náà wá ń padà wá ń rawọ́ ẹ̀bẹ̀ báyìí sí ààrẹ Muhammadu Buhari pẹ̀lú àwọn ará ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè jígìrì sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ gbà wọ́n látàrí wàhálà lè tó kó sí ní ìpínlẹ̀ náà. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Ebonyi àwọn ará ìlú náà bọ́ta, wọ́n ṣe ìfẹ̀hónúhàn wípé ìpani ní ìpakúpa látọwọ́ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ti ìjọba ó pọ̀ púpọ̀. Ó dá ẹjá ṣe bẹ́ẹ̀ mú ìmí lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí. Òun ló ń pe ṣẹ́rí èèyàn bíi 7 ló ti padà gbẹ́mìí mì, àwọn 7 ogun ló padà gbẹ́mìí mì o. Wọ́n pe ṣẹ́rí àwọn tó jẹ́ pé wọ́n ń kọ̀wọ́ rìn pẹ̀lú Apostle Sulaiman ní ìpínlẹ̀ Ẹdó lọ́mà ti ṣàdédé gbẹ́mìí mì báyìí lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí kan ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn Apostle náà o. Àgbọ́ ipò kéré jìyàn bíi 7 ló mà ti ṣàdédé gbẹ́mìí mì báyìí. Wọ́n pé àwọn ọlọ́pàá lè tó bíi 3, bẹ́ẹ̀ àwọn òṣìṣẹ́ lè tó bíi 4 náà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pe ìṣẹ̀rí mọ́tò Apostle ìyẹn Johnson Sulaiman tó jẹ́ olórí ìjọ tí a mọ̀ sí Omega Fire Ministries lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Ẹdó, ló jẹ́ wípé níṣe ni àwọn agbésùmọ̀mí náà ṣe ìkọlù sí ọkọ̀ rẹ̀ ní àná o. Wọ́n pé agbè tó ti ṣẹlẹ̀ náà òun ni a mọ̀ sí Auchi ní Water Tanker Junction lẹ́yìn tó ń bẹ ní Waraki Auchi Road lẹ́yìn tó ń bẹ ní Auchi bákan náà o. Àgbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ níbi tó yẹ pé àwọn agbésùmọ̀mí náà wọ́n ti gbé mọ́tò Toyota kan pẹ̀lú Sienna míì, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n ní pé dédé àkókò tí Apostle Sulaimon náà tó ń lọ pẹ̀lú àwọn akówọ́rin rẹ̀ tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí náà ṣàdédé dá ọkọ̀ náà dúró, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé ṣe rí àwọn ọlọ́pàá 3 náà lórí òpadà kò yọ, bẹ́ẹ̀ àwọn òṣìṣẹ́ bíi 4 míì làwọn náà gbẹ̀mí mì ń bẹ̀ o. Àmọ́ ẹni tí ń ṣe Apostle Sulaimon náà tó ń ta wọn mọ́ rẹ̀ bẹ́ẹ̀ àti ìyàwó rẹ̀ lórí padà kó yọ lẹ́yìn ìgbà tí dẹ́rẹ́bà wọn sáré tí wa mọ́tò náà bẹ́ẹ̀ tó sá kúrò níbi tí wàhálà náà ti ṣe o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Apostle náà ló wá ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀, ṣùgbọ́n torí tòun tẹ lẹ́dàá padà kó pító náà yọ. Ó dá ẹjá ṣe bẹ́ẹ̀ mọ́ ìmí lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí tó ń pe ṣẹ́rí àwọn agbésùnmọ̀mí lọ́mà tó ti ṣe bẹ́ẹ̀ báyìí láti ṣe ìkọlù sí mọ́ṣáláṣí kan, bẹ́ẹ̀ tí wọ́n tún jí ẹnìkan gbé ní mọ́ṣáláṣí náà o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé àwọn agbésùnmọ̀mí lẹ́yìn tó tó bíi 10 níye lọ́mà ṣe bẹ́ẹ̀ wọ mọ́ṣáláṣí kan lẹ́yìn tó ń bẹ ní Jalingo ní ìpínlẹ̀ Taraba o. Àgbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ ní ọjọ́ Thursday níbi tí wọ́n ti padà pa ẹnìkan dondo, bẹ́ẹ̀ tí wọ́n á tún wá padà jí ọmọ olóṣòwò kan gbé nínú mọ́ṣáláṣí náà o. Wọ́n pé dèdé àkókò tí wọ́n máa ń kírun aago 7 ní wàhálà náà ṣẹ̀ o, tó jẹ́ wípé mọ́ṣáláṣí náà lè jẹ́ pé ó ń bẹ ní Jalo Junction ní Saminaka ní Jalingo, tó jẹ́ pé àwọn agbésùnmọ̀mí ṣàdédé ya wọbẹ̀ ní dèdé àkókò tí wọ́n kírun, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí Ní yìnbọn sókè sódò. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn ìbọn padà bá ẹnìkan tí ìyẹn padà gbẹ́mìí mì, bẹ́ẹ̀ tó wá padà jí ọmọdékùnrin kan gbé lẹ́yìn tí ó jẹ́ ọmọ secondary school kan. Àgbọ́ wípé ìròyìn náà ló wá ṣàlàyé báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbẹ́mìí mì ní agbègbè náà látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí lẹ́yìn tó máa ń sábà wáyé níbẹ̀ o. Wọ́n kó kéré jù àwọn èèyàn tó wọ́n ti àwọn ọlọ́pàá lẹ́yìn tó tó bíi 30 níye lọ́mà ti gbẹ́mìí mì ní agbègbè náà o. Wọ́n ní bí ṣe rí ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Usman Abdullahi, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí. Ẹ wò ó pé ìròyìn náà pọ̀ púpọ̀ púpọ̀, àmọ́ ẹja fìtì sí ẹ̀gbẹ́ kan. Ẹ mọ̀ wípé àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì láti kà fún yín láàárọ̀ yìí, àmọ́ ẹja ṣe bẹ́ẹ̀ ká lọ sókè lọ́hùn náà, tábà lọ tábà bọ̀, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìròyìn náà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tí a ti ń yànnà àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Èmi Sani Sodiq Abiodun náà mú jẹ́ kẹ́ mọ̀ wípé láàárọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lẹ́yìn tí a mú wá fún yín tó jẹ́ pé gbogbo ẹ̀ tó jẹ́ pé kíní ọ̀hún ní ìtumọ̀ púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ tó jẹ́ pé kíní ọ̀hún la máa jókòó wò ibi tó yẹ kí a ti mú lẹ́yọ̀kan òṣọ̀kan. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ pẹ̀lú yíyànná àwọn ìròyìn lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí, ó ṣe pàtàkì fún wa láti ròyìn bẹ́ẹ̀ láti bẹ̀yìn wípé kẹ́tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ wá fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ tún láǹfààní bákan náà láti tẹ Gbàgede Ìmọ̀ _22, ìyẹn lórí ti Instagram wa. Bẹ́ẹ̀ ẹ lè pè wá fún ìpolówó ọjà. Àmọ́ ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ báyìí ká kàn lọ agbami ètò. Ẹ kú mọ̀ wípé ká fọ̀rọ̀ báyìí ń gbọ́ ló ń jẹ́ kọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ ẹ mọ̀ pé bí èèyàn bá jókòó táwòrò sọ́tún táwòrò sósì, kò sí bí kíní ọ̀hún ṣe lè tó, dandan gbọ̀n ní kárí ọ̀nà àbáyọ sí. Torí ẹ̀ la ṣe ń jókòó jìnnà náà àwọn ìròyìn ohun tó wà lóde láàárọ̀ yìí. Ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tí a mú wá fún yín láàárọ̀ yìí ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ya owó lẹ́yìn tí ó tó owó sọ́tọ̀, ìyẹn bílíọ̀nù 13 níye, wípé owó yìí làwọn máa bẹ̀ sí máa fi ṣe ìtọ́jú, bẹ́ẹ̀ àwọn máa sanwó náà fún àwọn tó jẹ́ olóṣèlú tẹ́lẹ̀ rí, àgàgà àwọn tó jẹ́ adarí adarí nílẹ̀ yìí tẹ́lẹ̀ rí bíi Àtíkù Abubakar, wọ́n mẹ́nuba Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n mẹ́nuba ààrẹ tẹ́lẹ̀ rí Jonathan pẹ̀lú àwọn míì bíi Namadi Sambo, kó tó fi dórí àwọn ológun wa tẹ́lẹ̀ nígbà náà, ìyẹn Abubakar Salami tó ń ti Ibrahim Babangida, kódà Yakubu Gowon náà gbẹ̀yìn níbẹ̀. Kódà wọ́n ní pé àwọn gómìnà gómìnà náà lẹ́yìn bó ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí làwọn náà ti fowó yẹn sanwó fún wọn. Gbèsè tó lè wa Nàìjíríà ń yá nígbà míì ẹ̀wẹ̀, owó tí a fi ń san tá ń kó fún àwọn adarí tẹ́lẹ̀ yìí ó san gbèsè tá à ń yá nílẹ̀ yìí. Tá bá jẹ gbèsè tá bá ń san díẹ̀ díẹ̀, ṣé ò nítumọ̀, ṣé kò dá ni? Àmọ́ dàbí ni pé àwọn kan wọ́n nífẹ̀ẹ́ wípé tá bá jẹ gbèsè tán ká máa bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́ ẹ foríjì wá, àmọ́ ohun tí à ń ṣe nígbà tá bá yá gbèsè tán ni. Ṣé ó túmọ̀ sí wípé a wò pé ọ̀dẹ̀ ni àwọn tó já wa lówó náà ni? Ní báyìí wọ́n ní pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n fẹ́ kó owó tó tó bí mẹ́ta, owó tó pọ̀ púpọ̀ tó tó bílíọ̀nù 13, kókówó náà fún àwọn tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà. Tá bá kówó yìí fún àwọn tó fẹ́ kó fún, ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́ kó fi ṣe? Owó tẹ sọ fún wọn tẹ́lẹ̀ ńkọ́? Owó tẹ́ pé ó ti wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ńkọ́? Ṣé wọ́n ti nà tán? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló mà ní iṣẹ́ tó máa ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yìn pé wọ́n máa ní iléeṣẹ́ ńlá tẹ́ pé gbogbo ẹ̀ ló mú wá fún wọn. Àmọ́ ẹ ti gbàgbé wípé àwọn ọmọ Nàìjíríà tẹ́ pé wọn ò ní iléeṣẹ́, tẹ́ pé àwọn abẹ́yẹn ló ti ń ṣiṣẹ́, àwọn kan lè máa jẹ lówó. Àmọ́ àwọn tẹ́ pé wọ́n ti padà, wọ́n ti lówó tiwọn lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ̀ tún máa ṣe àfikún owó fún wọn. Kí ni òun ṣe mí kàyéfì o, tí pé ó sì ya lẹ́nu púpọ̀ púpọ̀. Wọ́n ní pé à ń pé gbọ́n bẹ́ẹ̀ à kì í pé gọ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ tí ò bá sí owó ńlẹ̀ yìí, ó yẹ ká jókòó ká wọ ọ̀nà àbáyọ, ọ̀nà owó gan la máa gbà láti rí pé kí ni a rí àwọn owó padà. Ọ̀nà owó la máa gbà pé a máa dí àwọn ibì kan, a máa dí àwọn ibì kan, owó máa wọlé, àwọn ibi tí kò wúlò la máa dí. Ẹ ṣe rí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wa nígbà tó yẹ pé wọ́n gbé bọ́jẹ̀tì wá, wọ́n ní pé àfi ká rí pé ìjọba ò kówó fún àwọn ilé iṣẹ́ kankan mọ́, ẹ jẹ́ kó máa ṣe kí ni, ẹ jẹ́ kó máa ṣe ìjọba ara wọn fúnra wọn. Kọ́mọ káwọn náà máa kówó wá, àkówó fún wọn mọ́. Tí pé kò sówó ńlẹ̀ Nàìjíríà, wọ́n fún wọn gbọ́ sí ohun tó fẹ́ ṣe. Àmọ́ àwọn náà lè sọ wípé ẹ wọ́n gbọ́dọ̀ sanwó fún àwọn mọ́. Ẹ mọ̀ pé àwọn náà ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́ wọn ní padà lọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àbí gẹ́gẹ́ lọ sí gẹ́gẹ́ bí aṣòfin mọ́ tí 2022, 2023 tó máa ṣe bẹ́ẹ̀ tẹnu gbépo lọ. Àmọ́ ó ṣe pàtàkì wípé káwọn ọmọ Nàìjíríà fún wọn kọ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ bí kinní yìí bá ń lọ báyìí, gbèsè á máa kán lu gbèsè, bẹ́ẹ̀ nǹkan máa tún máa ṣe bẹ́ẹ̀ wọ́n gógó sí ni. Owó á máa lọ síbi tó ti máa ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Owó tẹ́ kó di tọ́kọ́ fún kálé, kó ní kálukú náà lówó lápò. Bọ́ bá mú 13 trillion yìí, iye àwọn ọmọ Nàìjíríà kọ́ wo owó 13 trillion láti ẹ̀ ń sọ yìí, táwọn fẹ́ kó fún àwọn olóṣèlú yìí, àwọn tí wọ́n ti lówó tẹ́lẹ̀, ẹ wá wo àkáǹtì àwọn ọmọ Nàìjíríà tó ń la àkáǹtì sí báǹkì, ẹ wá pín owó ìlọ́gbọ̀gba, ẹ ní kí báǹkì torílẹ̀-èdè wa Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí máa sanwó yìí sí àkáǹtì àwọn èèyàn. Ẹ jọ àdúrà ṣe rò bí àdúrà máa tán lẹ́nu aládùúrà ni. Àwọn ọmọ Nàìjíríà ṣàdúrà fún yín, ṣàdúrà fún yín, ṣàdúrà fún yín, ẹnu wa bó. Àmọ́ gbàdúrà tó mọ̀ pé ìjọba àpapọ̀ tó wà lóde yìí ọ máa ń kówó fún àwọn tẹ́pẹ́ wọn ti ní tẹ́lẹ̀ náà tún ni. Kí lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe ń gbà náà? Ṣé fẹ́ kó wá nífẹ̀ẹ́ yín ni? Àwọn ń tòṣì sí, ẹ̀yin ń lówó lọ́wọ́ sí. Lóòótọ́ àwọn kan ń tẹ̀lé lẹ́yìn tó ń ṣe ee bàbá yẹn ló kàn ẹ́ ló máa wọlé igbá àwo, wọ́n máa tẹ̀lé lẹ́yìn lóòótọ́, kò sí rọ́ńbẹ́. Ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo ẹ̀ ló ronú bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé ohun tó máa jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ òun ló rò, kò ronú tó máa jẹ lọ́jọ́ ọ̀la. Bẹ́ẹ̀ kò bá wọn ọmọ ẹ̀ léyìí tó bí, kò bá wọn ronú pé kí ni àwọn ọmọ mi fẹ́ dà lọ́jọ́ ọ̀la. Gbogbo kíní yìí ló ṣe pàtàkì nílẹ̀ wa Nàìjíríà. Àmọ́ jẹ́ pé àwọn tó wà lókè wọn ò kúrò nípa tiwa. Bẹ́ẹ̀ àwa náà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà lẹ́gbẹ́ à ń ṣe ṣe sọ́tún, à ń ṣe sósì, wàá ṣe léyìí, wàá ṣiṣẹ́ mẹ́, ẹlòmíì ṣiṣẹ́ márùn-ún, ẹlòmíì business tó ń ṣe ó tó bí mẹ́fà níye, ẹlòmíì òṣìṣẹ́ ìjọba ó tún níṣẹ́ míì. Á sọ fún mi pé owó tó ń san fún òun lóṣù kò ra báàgì ìrẹsì. So kí wàá ní àǹfààní wípé òun ṣiṣẹ́ pẹ̀lú ìjọba tóun bá tún múṣẹ́ míì mọ́? Ìjọba gan mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ wọn lẹ́gbẹ́ wọn múṣẹ́ míì mọ́. Ẹ lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwé, àwọn tíṣà míì tó ń bẹ́ńbẹ́, wọ́n ń ta bírò, wọ́n ń ta pẹ́ńsù, wọ́n ń tàwé, wọ́n ń tọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ohun tí ẹ kọ́ fi sílẹ̀ fún àwọn màmá tó ń tajà nínú ìyàgbá ilé ìwé, àwọn ló ń ta o. Kí nìdí? Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni kíní iṣẹ́ tó ń ṣe náà kò tó wọn jẹ mọ́. Bẹ́ẹ̀ bí nǹkan ṣe wọ́n gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò jẹ́ pọ̀pọ̀lọpọ̀ kó gbadà ṣe kí ni kó sọ pé owó nǹkan báyìí ló ń fowó òun ṣe. Kẹtó mọ̀, òṣìṣẹ́ míì ti fi owó tó tó bíi ẹgbẹ̀rún lọ́nà 40 ó ti fi sanwó ọkọ̀, kò tí ì mọ owó tó fẹ́ fi jẹun, kò tí kí wá láǹfààní. Ẹlòmíì ò kúrò owó ọkọ̀, á ní pé ẹṣẹ́ àkíńtì àti máa jẹun, kí ti máa rówó lé san, káṣírí dẹ̀ ti máa bò. Ṣé kí àwọn tó wà lókè àṣírí wọn ti bò tẹ́lẹ̀, àti wọn túbọ̀ ń bo àṣírí. Àwọn ọmọ Nàìjíríà ń jìyà, wọ́n ń sanwó orí, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Gbogbo owó yìí tá à ń rí tá à ń kójọ yìí, a tún ṣe bẹ́ẹ̀, a tún kó fún àwọn tó ti lówó lọ́wọ́ tẹ́lẹ̀. Tó bá tún wáyé àtúntò àwọn tó bá fẹ́ lọ yá owó láti ṣe bọ́jẹ̀tì ọdún 2023, a ní mọ̀ wípé à ń ṣe sàárà àwọn owó yìí. A máa ní pé owó yìí la ṣe dáadáa, àmọ́ síbẹ̀síbẹ̀ owó náà láti ṣe sàárà ẹ̀. Àfikún náà wá gbà wá ní ibi tá a kóra wá sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Ohun tó tún ní ṣe pẹ̀lú bí omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí ń ṣe àkóbá fọ́pọ̀lọpọ̀ àwọn ibì kan Nílẹ̀ wa Nàìjíríà ló jẹ́ ohun ìbànújẹ́ fáwọn èèyàn. Eléyìí ṣẹlẹ̀ ní pé ìjọba ló fà á, àbí ká ní pé àwọn ará ìlú tó kọ́lé síbẹ̀ ló fà á. Tá máa máa wo kíní ọ̀hún lọ, kíní ọ̀hún bọ̀, àwọn bòmí wọn tẹ́ pé omi ò débẹ̀ rí, àmọ́ ní ìgbà tó yá omi bẹ̀rẹ̀ sí ní máa débẹ̀. Àwọn ibì kan wà tó yẹ pé gọ́tà lè àwọn ibi tó yẹ pé àwọn kan wà tó yẹ pé wọ́n ti ṣe àwọn nǹkan tí rẹ̀ kíjọba ṣe síbẹ̀ tó wá padà ń ṣe àkóbá fáwọn tó ń bẹ̀ ń bẹ̀ o. Àwọn ibì kan wà tó yẹ pé lóòótọ́ omi máa ń débẹ̀, àmọ́ omi yẹn ó jẹ́ ohun tó yẹ pé ẹ kàn máa tẹsẹ̀ bọ́, kódà kò ní wọnú ilé wá bá yín. Àmọ́ nísìnyí bóyá àwọn nǹkan tó yẹ pé wọ́n ti ṣe níbẹ̀ ló wá ń ṣe àkóbá báyìí. Tẹ́ bá ti mọ̀ pé omi wà níbì kan, omi ń gba ibì kan kọjá, iṣẹ́ ìjọba ni láti ṣe kòtò ìdáminù léyìí tó máa tóbi dáadáa tí yóò máa lé omi náà lọ, tí ò ní fún láǹfààní láti wọlé wá bá àwọn tó wà ńbẹ̀. Lóòótọ́ wọn á pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé rẹ́, wọn á pa ilé rẹ́ lóòótọ́, tẹ́gbẹ́ yóò ṣe àkóbá fáwọn èèyàn léyìí tó wà níbẹ̀. Ó dùn jọjọ wípé ìjọba àpapọ̀ léyìí tó wà nílẹ̀ yìí tó ń ti ìjọba léyìí tó wà lóde yìí, wọ́n mọ̀ pé tí wọ́n bá pa ilé rẹ́, ó yẹ kí àwọn mú àwọn tẹ́pọ̀ palẹ̀ bí akọ́ fún wọn lówó kan ni, àbí bẹ́ẹ̀ kí wọ́n fún wọn ní àwọn ilé kan tẹ́pọ̀ lè máa gbé fúngbà díẹ̀. Gbogbo kíní yìí ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá báyìí ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ ní àwọn agbègbè kankan ní orílẹ̀-èdè wa Nàìjíríà bí àpẹẹrẹ Adamawa àtàwọn ibòmíì ní apá gúúsù oòrùn, jẹ́ pé wọ́n ti sọ lé nù, wọ́n ti sọ̀nà nù, wọ́n ti sọ dúkìá nù, ẹlòmíì ti sọ ẹ̀mí nù. A ṣàgbọ́n pé àwọn tó tó bíi 50 níye ló padà gbẹ́mìí mì nínú àwọn abúlé tó tó bíi 11 níye ní ìpínlẹ̀ Adamawa nìkan nìyẹn o, àti sọ àwọn ìpínlẹ̀ míì. Àfikún náà wọ́n fi ṣàánú wa lórílẹ̀-èdè wa ní kó má jẹ́ pé ẹ̀ṣẹ̀ tá ti ṣẹ̀ àbí ìtàwọn adarí wa ṣẹ̀ tó wá jẹ́ kọ́lọ́dún máa bínú sí wa báyìí, àti mọ̀ ohun tó fà á lẹ́nikẹ́ni ò tí ì mọ̀. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ mú èyí míì léyìí tó wà lóde. Ẹ mọ̀ wípé ní ìpínlẹ̀ Ebonyi láti mú ìwà fún yín pé àwọn ẹgbẹ́ kan bọ̀ táwọn pé bí gómìnà ìpínlẹ̀ Ebonyi ti ṣe ń rán àwọn kan tá mọ̀ sí ikọ̀ Ebubeagu láti wá bá wọn, bẹ́ẹ̀ láti máa ṣe fọwọ́ òfin mú àwọn, kó fọwọ́ òfin tó ń fìyà jẹ àwọn ló jẹ́ ohun tí ò tọ̀nà, bẹ́ẹ̀ tó jẹ́ ohun tó ń bani lọ́kàn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò jẹ́ pé àwọn òṣìṣẹ́ elétò ààbò yìí jẹ́ pé wọ́n kò ṣàdédé lọ fọwọ́ òfin mú tọ̀hún, wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa fìyà jẹ wọ́n. Téèyàn bá ní agbára láyé kò yẹ kíyàn máa ṣe agbára náà lò. Wọ́n ní pé ìgbà kan lọ bí òréré, tẹ́gbẹ́ òṣèlú tó fìyà jẹ ń sìn tó bá ṣe bẹ́ẹ̀ wá padà wá bọ́ sórí ipò lọ́la, ṣé gómìnà náà á dúró àbá sákò ní ìpínlẹ̀ ni? Àwọn gómìnà míì máa ṣèjọba tán, tó bá ṣe tó bá gbéjọba lẹ́bàá wọ́n á sá tèfètèfè. Kí nìdí? Tó yẹ pé wọ́n mọ̀ pé ohun táwọn ti ṣe lẹ̀ báwọn máa jìyà ẹ̀, kódà ó ṣe ṣe kẹ́mi àwọn bọ̀ sí gbà míì. Káwọn aráàlú tó lè máa bọ́ta nàka àléébù sí gómìnà, ó túmọ̀ sí wípé wọ́n ti jú wọn ti rí púpọ̀ púpọ̀. Kódà wọ́n pé gómìnà náà kàn ń lo àwọn Ebubeagu náà bó ṣe wọ́n ni. Gbogbo àwọn ìhà agbègbè tí a mọ̀ sí gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà bí pé wọ́n ń kọminú bẹ́ẹ̀, wọ́n ń sọ̀rọ̀ wípé Ebubeagu lè tó ń bẹ lágbègbè àwọn ló jẹ́ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí gómìnà rán wọn ló ń ṣe. Kódà wọn ò ṣiṣẹ́ ìlú, wọn ò fọjọ́ kan báyìí kó fi mú àwọn agbésùnmọ̀mí gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń sọ. Ṣe rí i pé àwọn tó wà lápá gúúsù oòrùn wọ́n wọ̀ báyìí. Àwọn àdúpẹ́ àwọn àmọ̀tẹ́kùn tí wọ́n bíbá tẹ́ pé wọ́n ṣiṣẹ́ tiwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Àtẹ̀yẹ̀ tó máa dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà tí wọ́n jẹ́ pé ẹnu wọn kò bẹ́ẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ní àwọn ọmọnìyàn. Òṣèlú lọ́dọ̀ tí wọn ọ̀tọ̀ ni, ẹ̀mí àwọn èèyàn lọ́dọ̀ tí wọn ọ̀tọ̀ ni. Àmọ́ lápá abẹ yẹn, kíní ọ̀hún ò ṣe bẹ́ẹ̀ ṣẹnu rẹ̀. Ẹ mọ̀ wípé a tún mẹ́nu bà ìròyìn kan tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí ti ṣe ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rin Apostle tá a mọ̀ sí Apostle Sulaiman. Ọkọ̀ bàbá náà lẹ́ pé ó lọ sórílẹ̀-èdè kan láti lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí pító. Dèdí àkókò tó ń bọ̀, wọ́n ní kó dé sẹ́kọ̀ọ́ láti Èkó, ó ń gbìyànjú láti máa lọ sí Ẹdó. Ṣàyédé náà àwọn agbésùnmọ̀mí kan ṣàdé ya wọ agbègbè náà. Àṣẹ ti wà níbì kan tẹ́lẹ̀ rí, wọ́n ti ń dúró pé ìwọ à ń dúró díẹ̀ lénìí. Wọ́n ṣàdé bọ́ta nu ọkọ̀ wọn tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún ọkọ̀ náà. Orí tó wá yọ àpọ́sítù náà òun ni wípé àwọn ọmọ ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n ní máa ń wa mọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀ ni.
Àmọ́ ní ìjọ yẹn, ó kó àwọn ìyàwó àtọmọ ẹ̀ sínú mọ́tò kan náà pẹ̀lú ẹ̀. Àwọn kan sọ wípé mọ́tò náà ló jẹ́ mọ́tò ẹ pé mọ́tò àyẹ̀ta ni, ìyẹn dá pè ní bulletproof. Wọ́n ní pé Python náà dẹ́rẹ́bà rẹ̀ gbìyànjú bẹ́ẹ̀, wọ́n ṣe kí ni, wọ́n sá mọ́ àwọn àtìláwí náà lọ́wọ́, àmọ́ orí òkú àwọn kan yọ. Pé ọlọ́pàá bíi mẹ́ta ló gbẹ̀mí mì, òṣìṣẹ́ rẹ̀ míì bíi mẹ́rin ló gbẹ̀mí. Wọ́n ní pé dẹ́rẹ́bà bíi méjì pẹ̀lú àwọn òṣìṣẹ́ tó jẹ́ bíi ọmọ ọ̀dọ̀ kan àti àwọn míì ló padà gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣẹ́rí kínní yìí tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí. Àwọn kan sọ pé wọ́n fẹ́ pa àpọ́sítù náà ni, àwọn kan sọ pé wọ́n fẹ́ jí gbé ni. Èyíkéyìí tó bá fẹ́ ṣe ń bẹ̀, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Àwọn agbésùmọ̀mí náà fúnra wọn lè sọ pé ohun báyìí làwọn fẹ́ ṣe. Ìgbésùmọ̀mí yìí ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe kí ni, ó ń fẹ̀ lójú sí. Wọn ò ṣe máa gbé àwọn èèyàn lọ́hùn. Bẹ́ẹ̀ jẹ́ pé àwọn òjò adáwó wọn á gbà wọ́n lẹ̀. Àwọn agbésùmọ̀mí tún pọlọ́pàá, ohun tó ń yà mí lẹ́nu púpọ̀ nìyẹn. Kí wá ní fàárí? Nígbà táwọn bá pọlọ́pàá, ó túmọ̀ sí pé ohun tó ń bẹ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí ó le púpọ̀ nìyẹn. Ó túmọ̀ sí pé iléeṣẹ́ ọlọ́pàá láti soṣùkú tó di wọn girigiri báyìí wípé ohun tó ṣẹlẹ̀ yìí ò tún ṣẹlẹ̀ mọ́. Tó pé ó pọn dandan kí ẹ̀mí tòun ti ààbò àwọn èèyàn kó ṣe pàtàkì. À ń bá gbogbo àwọn tó yẹ pé wọ́n padà gbẹ́mìí mì tó ẹbí wọn, à ń bá wọn kẹ́dùn. Tó yẹ pé wọ́n ní pé ẹ mọ̀ béèyàn bá tiẹ̀ gbẹ́mìí mì, ó ti náà kí a ṣe ìtara fún wọn. Tó yẹ kò ń ṣe ohun tó dáa kí àwọn èèyàn máa gbẹ́mìí mì lórílẹ̀‐èdè léyìí tó yẹ pé ó ní ìjọba, bẹ́ẹ̀ òfin wà bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló yẹ pé gbogbo ẹbí ọ̀rọ̀ yìí orí wọn ló wà. Ìṣọwọ́ tó fi mọ́ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí kíní ọ̀hún ó jẹ́ ìṣọwọ́ yọ̀bọ́kẹ́. Lóòótọ́ wọ́n ń bá àwọn Boko Haram jà nínú gbó, gbogbo alágbọ́ yẹn. Àmọ́ àìfún àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn láǹfààní láti gbé ìbọn, àwọn Àmọ̀tẹ́kùn tó pé àwọn wà láyìíká láti kojú agbésùmọ̀mí ló máa padà fọpọlọpọ lọ́gbọ́lọ́gbọ́ tó pé kò sí ohun táwọn yẹn lè ṣe sí àfi kó máa wò. Àmọ́ bí wọ́n bá fún àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ìpínlẹ̀ láǹfààní láti gbé ìbọn, ẹ máa rí pé kíní ọ̀hún máa yàtọ̀. Àwọn àti láàwí àṣà ẹ̀rù á bà wọ́n. Àwọn nísìnyí wọ́n mọ̀ pé kò sí nǹkan táwọn ò lè ṣe. Wọ́n ń ṣọṣẹ́ burúkú, inú wọn ń dùn. Wọ́n ń pa àwọn èèyàn lógúnlọ́gọ̀, inú wọn sì ń dùn. Ọ̀gá ọ̀, àfikún náà wá ṣàánú wọn nílẹ̀ yìí ni. Kódà a gbọ́ wípé àwọn agbésùmọ̀mí yìí tún ṣe ohun kan. A gbọ́ wípé wọ́n tún ya wọ mọ́ṣáláṣí. Mo fẹ́ lè sọ pé bí ẹ̀ẹ̀kẹta àbẹ́ ẹ̀kẹrin àbẹ́ ẹ̀karùn-ún ìta tí ń kà wípé àwọn agbésùmọ̀mí ya wọ mọ́ṣáláṣí lọ pa àwọn èèyàn ńbẹ̀. Eléyìí wọ́n ti ẹ̀jíyàn kan gbé, wọ́n tún pa èèyàn kan ńbẹ̀ ni. Ní dèdè àkókò táwọn ẹlẹ́ni tó ń kírun tiwọn. Ṣé ibi tí afẹ́báyàrá jánlẹ̀ ẹnikẹ́ni ò tí ì mọ̀. Òun kírun jẹ́jẹ́, wọ́n tún wá gbé ẹjí ẹ gbé. Ó wà ní ṣọ́ọ̀ṣì, wọ́n wá pa wọ́n tún wá jí wọn gbé. Níbo lè wọ́n fẹ́ lọ tálàfíà fẹ́ tayọ̀? Inú yàrá wa kanlẹ̀kùn tún wá jí ẹ gbé ńbẹ̀. Inú yàrá wọn jí ẹ gbé, ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí. Inú ọjà wọn wá ojú náà, wọ́n ń dá mọ́tò dúró. Kí lè wọ́n fẹ́ ṣe báyìí? Ṣé àpèlé fò sọ́run ká ló máa gbé lókè? Wọ́n kò ti sọ fún wa tẹ́lẹ̀ wípé ojú ọ̀run ni kò ti sá gbésùmọ̀mí. Àmọ́ nílẹ̀ yìí o, agbésùmọ̀mí máa pọ̀ dáadáa ni. Ó túmọ̀ sí pé wọn ò ṣetán láti rọ́wọ́ tó agbésùmọ̀mí. Wọ́n sọ fún wa pé tó bá sú wa ká gbọ̀nà òun lọ nìyẹn. Ẹ wo, torí àkókò wa, ọ̀rọ̀ kìíní ọ̀rọ̀ náà ò fi bẹ́ẹ̀ dùn mọ́ mi nínú. Tó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbẹ̀mí mì nílẹ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀ ó ń bani lọ́kàn jẹ́. Àǹfààní wà fún yín láti fi èròǹgbà tí ń ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ní gbogbo ọwọ́ bí comment section léyìí tó wà lópò wa gbogbo. Lórí ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ pè wá fún ìpolówó ọjà. Ẹ mọ̀ wípé gbogbo ọjọ́ báyìí ló jẹ́ wípé ọ̀tún ọ̀tún ìròyìn la máa mú wá fún yín. Ẹ rí pé ń tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo. Bẹ́ẹ̀ ni wípé kí ni ẹ fọkàn balẹ̀ tó wípé lónìí ọ̀pọ̀lọpọ̀ ètò ló máa wá sórí amóhùnmáwòrán yín lónìí gangan. Ẹ wò, ẹ jẹ́ máa ṣe bẹ́ẹ̀ dágbére láàárọ̀ tó ń jẹ́ pé ẹ mọ̀ wípé ìgbà kan ò lọ bí òréré bẹ́ẹ̀ wọ́n pé kò sí eré tọmọdé fẹ́ ṣe púpọ̀ púpọ̀ lórí igi. A ṣe bẹ́ẹ̀ abọ́lẹ̀ náà ni agbọ̀nà lè lọ. Ẹ wò, ẹ jẹ́ máa fi àkókò ìdágbére wípé tídìjọ́ míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé.
Èmi Sani Sodiq Abiodun lè ní dágbére pé ó dìgbà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.